Ìjọba ààrẹ Senator Bọ́lá Ahmed Tinubu, ohun tí a rò pé ó yẹ kí wọ́n ṣe, òun kọ́ ni wọ́n ṣe, torí gbà tí àwọn èèyàn wọ́n dìbò pókè àwọn la fẹ́ kíní kan wọ́n á ṣe. Ó ṣe láàánú wípé níbi tí bàtà ti ń kan wá tẹ́lẹ̀, tí bàtà tó ti ń ojú ẹsẹ̀ tó gbà tó máa tún dé, ńṣe náà tún bu petrol sí ojú ọgbẹ́ yẹn. Orúkọ mi ni Ọ̀dẹ́yẹmí John Wesley. Èmi ni alága fún ẹgbẹ́ ADC, African Democratic Congress, fún ìjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́ nílùú Èkó tá a wà níbí. A ti bẹ̀rẹ̀ òṣèlú náà gẹ́gẹ́ bí àwọn Yorùbá ní ilẹ̀ ti ta sí, òjò ti ń pa igun wa náà bọ̀, ó ti tó ọdún. Mo bẹ̀rẹ̀ òṣèlú, mo ti bẹ̀rẹ̀ láti 2001, 2001, torí nígbà yẹn àbúrò bàbá mi kan nílùú ọ̀dọ̀ wa náà, òun náà wà ní òṣèlú. A máa ń tẹ̀lé ẹ̀ lọ, a máa ń tẹ̀lé wọn lọ, a lọ meeting. Ṣùgbọ́n nígbà tí mo máa wọnú òṣèlú fully, mo wọnú òṣèlú fully pé yes, èèyàn ṣe òṣèlú ní 2007. Nígbà náà, bí mo ṣe tán school gbà yẹn ní opportunity yẹn wá, bàbá mi náà wá bá wípé à kọ́ wá jáde fún councillor ní 2007 bẹ́ẹ̀, local government election wọ́n fẹ́ ṣe ń gbà yẹn. Bàbá mi wá ní àwọn ò ní interest ní òṣèlú lọ, táwọn bá tẹ̀ máa ṣe, táwọn bá ń ṣòṣèlú, kò yẹ pé káwọn fẹ́ contest fún councillor, àwọn ọlọ́mọ tó ní interest nínú ẹ̀, tó máa sọ pé òun náà fẹ́ jẹ́ nǹkan, òun fẹ́ jẹ́ nǹkan. Wọ́n bá fà mí adé ọ̀dọ̀ àwọn bàbá tí wọ́n wà ní àdúgbò wa nígbà tó jẹ́ olórí ìgbà nínú ẹgbẹ́ PDP. A dẹ̀ join, a bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, a contest, a jẹ́ candidate fún party ní 2007 ní local government election. Nígbà tá a dẹ̀ ṣe lọ, tó kù bí abẹ́ ọjọ́ mélòó kan, àwọn ọ̀gá wa látòkè ní ká má kópa nínú ìdìbò, wípé wọ́n máa padà mọ ohun tó máa ṣe sí i. Lẹ́yìn ìgbà yẹn náà, àṣà àtúnjókòó, àtúnṣiṣẹ́ ẹgbẹ́ lọ, àti dọmọ ẹgbẹ́, àwọn ojúṣe wa gẹ́gẹ́ sínú ẹgbẹ́ à ń ṣe. Pàtó tó di 2011 again náà, àtúnjáde pé ká tún jáde, ká tún tún ipa wa sà. A gbìyànjú. Ìgbà tó dé ìpele kan, nígbà tá a lówó lọ́wọ́, àwọn tán lówó lọ́wọ́ ọwọ́ inú òṣèlú, wọ́n ra gbogbo àwọn èèyàn. Àwa tá a lówó lọ́wọ́, tá a fara ṣe, wọ́n ti wà sẹ́gbẹ́ kan. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wọ́n ṣe ní ìjọba ìbílẹ̀ Àgbàdo Òkè Odò tí mo wà, á wọlé, ṣùgbọ́n wọn ò gbélé wa lọ́wọ́, àtúnjó sú wa. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo rògbòdìyàn tó wà ní ètò PDP, gbogbo ẹ̀, à ń gbà tá à ń sọ̀rọ̀ collation lénìí, collation tó wọnú ẹgbẹ́ ADC yìí kò ń ṣe àkọ́kọ́. Irú ẹ̀ ti wáyé ní 2018, ṣùgbọ́n kò rinlẹ̀ tó eléyìí. Ẹgbẹ́ ADC, wọ́n ti INEC ti fọwọ́ lù ú gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú ní 2005. Lẹ́gbẹ́ ADC ti exist, wọ́n bẹ̀rẹ̀ activities wọn 2006. So 2018 yẹn, a wà ní movement kan, CNM, tí bàbá wa Ọbásanjọ́ dálẹ̀, Coalition for New Nigeria Movement. Ìyẹn la bá wọlé sí ADC gbà ní ADC náà fẹ́ lò fún change o, àdẹ̀bá wọlé. Àti 2018 yẹn, mo ti wà nínú ẹgbẹ́ òṣèlú ADC. Àdẹ̀ ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ gbàtẹ́ election lọ, àtúnjókòó síbẹ̀ pé ìkàkà tá a fi máa padà sẹ́yìn, ká kúkú dúró síbẹ̀, bóyá pẹ̀lú àdúrà pé bóyá ọjọ́ kan ọjọ́ kan Ọlọ́run á ṣàánú wa bí irú tí oore ọ̀fẹ́ tó wọlé dé wẹ́rẹ́. Adẹ̀dúpẹ́ lọ́wọ́ láti 2018 tá a ti wà bẹ́ẹ̀ náà, oríṣiríṣi ìjì náà ló ti jà, ṣùgbọ́n a dúró. Oríṣiríṣi wàhálà, oríṣiríṣi rògbòdìyàn, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ibi tó mú wa dé lọ́jọ́ tòní gẹ́gẹ́ bí alága ADC ní Àlímọ̀ṣọ́. Ìyàtọ̀ ńlá ló dé bá ẹgbẹ́ òṣèlú ADC, torí 2018 tá à ń sọ yìí bẹ́ẹ̀ náà, àwọn kan náà wá láti ẹgbẹ́ òṣèlú APC, àwọn kan wá láti ẹgbẹ́ òṣèlú PDP àti àwọn kankan bẹ́ẹ̀. Nígbà yẹn, ojú bá a ṣe wá náà ojú kára wa, àmọye wa. Ṣùgbọ́n sí pẹ̀lú bó ṣe wọlé lọ́tún lọ́sì, ó ju ohun táwa gan lérò lọ.
Ó ju ohun tí a prepare fún lọ, torí a lérò wípé yíya wọlé àwọn èèyàn bó ṣe fọwọ́ lù yẹn wípé ó lè rí bẹ́ẹ̀, ṣùgbọ́n a dúpẹ́ lọ Ọlọ́run. Mímọ̀ ṣe Ọlọ́run ni, ètò Ọlọ́run ni. Lóòótọ́ a fẹ́ gba àwọn èèyàn wọlé, àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Labour Party àtàwọn ẹ̀yà Obidient sínú ẹgbẹ́ òṣèlú ADC lálẹ́mọ̀ṣọ́. Lion Field tá a fẹ́ lò, a ti sanwó ní bóyá bí ó kù bí ọ̀sẹ̀ 2. A ti notify ọlọ́pàá tó wà ní Abẹ̀sán Area Command, a ti sọ fún amúlẹ́tà lọ, wọ́n ti gba lẹ́tà wa. A kọ lẹ́tà sí Area M commander, wọ́n ti approve ẹ̀ pé a fẹ́ ṣe nǹkan báyìí, ọ̀dẹ̀ no problem, wọ́n approve lẹ́tà wa. Ṣùgbọ́n ó jẹ́ ohun tí ó yani lẹ́nu nígbà tó kú tó máa di alẹ́ Thursday, tá a kò ṣàdédé rí wípé orí fóònù kan náà ti pè é pé chairman, àwọn ọlọ́pàá máa ti kún gbogbo Lion Field, amú tanki, àwọn ọlọ́pàá gbogbo street kọ̀ọ̀kan làwọn ọlọ́pàá wà, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Olódà tó bá jẹ́ bẹ́ẹ̀, àwa náà yọjú síbẹ̀. Lóòótọ́ mi ò sí ní àrá nígbà yẹn, mo travel, ṣùgbọ́n àárọ̀ Friday àwọn tó wà ní ṣàyẹ̀ tó jẹ́ committee pè mí pé ṣé mo ti gbọ́, mo ní mo ti gbọ́. Kí nìkan tó ṣẹlẹ̀? Orí fóònù náà láti jọ communicate títí débi tí Gbádébọ̀ náà fi débẹ̀ tó fi sọ̀rọ̀. Gbàtọ́ débẹ̀, wọ́n ní commissioner of police ní kan wá síbẹ̀ wípé ibẹ̀ yẹn pé a lè ṣe meeting bẹ̀, pé ó wà in danger àbí nǹkan, pé ó léwu. Kí nìkan tó léwu bí a fẹ́ ṣe meeting? A ti kọ lẹ́tà, àwọn tó ń wà bẹ́ẹ̀ náà jẹ́ ọmọ ìlú, wọ́n ti jọ wọ́n ní commissioner of police ní kán wá, ọ̀dẹ̀ lọ. Ṣùgbọ́n fún ìyàlẹ́nu wọn lórí ọ̀fẹ́ àti rí commissioner of police ọjọ́ yẹn lọ, ọjọ́ Saturday tá a fẹ́ ṣe nǹkan yẹn, àti iṣẹ́ àtúwáyè láti get ibòmíì àgẹ́tẹ̀. Ṣùgbọ́n tó wá ṣe lánàá pé ibi tá a náà fẹ́ lò fún meeting tá a ti sanwó rẹ̀, tá a ti sanwó ẹ̀, ibẹ̀ náà làwọn ẹgbẹ́ òṣèlú APC náà tó wá pe meeting sí láàárọ̀ ọjọ́ yẹn, tọ́nà àwọn ń ṣe constituency meeting tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n àdúpẹ́ lọ Ọlọ́run, Ọlọ́run tí ó ń bá wa darí rẹ̀. Nígbà tó dẹ̀ ní wọ́n fẹ́ lò bẹ̀ àti make provision fún bòmí, ibòmí ta tún náà tún fẹ́ tá a fẹ́ lò tí a ti darí àwọn èèyàn wa, owó ṣe láàánú pé wọ́n tún wá bá wa ń bẹ̀, wọ́n attack àwọn èèyàn wa, wọ́n nà wọ́n, wọ́n ṣe wọ́n léṣe. So àìmọye, ṣùgbọ́n adúpẹ́ lọ Ọlọ́run pé pẹ̀lú bí gbogbo bọ́ọ̀yẹ ṣe yìí, ààrẹ nìkẹ́ni tí ẹ̀mí ẹ̀ sọnù sí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ni wọ́n fara gbọgbẹ́ lọ́jọ́ yẹn gangan. Ẹ ṣe olóòtú, kò sóhun tí ò ṣeé ṣe. Bíbélì pé fún ènìyàn ni èyí ṣòro fún, ṣùgbọ́n fún Ọlọ́run ohun gbogbo ni ṣíṣe. Lóòótọ́ tá a bá ní ká wò ó gẹ́gẹ́ bí òye wa, a ní kò lè ṣeé ṣe, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní 2023 pẹ̀lú ọwọ́ tí Labour fi ṣiṣẹ́, táwọn èèyàn fi ṣiṣẹ́, lóòótọ́ nígbà yẹn 2023 ní Labour ò ní structure, kí lóòótọ́ wọn ò ní structure, ṣùgbọ́n this is vote of the masses, voice of the masses. So tó bá ṣeé ṣe pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn, definitely eléyìí jẹ́ kò ń ṣe election pé àwọn èèyàn, election àwọn ìlú, àwọn tẹ́bi ń pa náà fẹ́ dìbò eléyìí. So ara ń kan àwọn èèyàn pẹ̀lú bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè. So ìjọba, ohun tó yẹ kán ṣe, ohun amáyérọrùn tó yẹ kán ṣe, wọn ò ṣe fáwọn èèyàn. So àwọn tẹ́bi ń pa, èló là ń raṣu tẹ́lẹ̀, èló náà rà ń sìn, èló ní gàárì. So ẹ à lè fi àwọn èèyàn sínú condition yẹn kí káwọn èèyàn wá tún ní àwọn èèyàn náà làwọn tó fẹ́ lọ dìbò fún. Bíbélì ni pé tí olódodo bá ṣèjọba, ó ní orílẹ̀-èdè yóò yọ̀. When the righteous rule, the nation will rejoice. Ṣùgbọ́n sí bọ́n ṣe ń ṣe, inú àwọn èèyàn gan ò dùn. So àwọn èèyàn ti mọ ibi tí wọ́n lọ. So wọ́n lè scatter gathering wa, ṣùgbọ́n wọn ò lè scatter gathering ọkàn àwọn èèyàn. Àwọn èèyàn náà fẹ́ dìbò, wọ́n ti mọ ibi tó ń lọ. So we have the chances. So it's the vote against the government by the masses. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú ADC, àwa náà mọ̀ pé àwọn tí à ń bá figagbága wọn ò ṣẹran rírọ̀. Àwa náà mọ̀, wọ́n ti wà lẹ́nu ẹ̀, ó ti pẹ́, ṣùgbọ́n àwa náà ń gbìyànjú A dẹ̀ ń ṣiṣẹ́ wa. Gbogbo àwọn nǹkan tó yẹ ká fi sí inú ètò là ń ṣètò ẹ̀. So gbogbo àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé tá a fi máa, a dẹ̀ ń sọ fáwọn èèyàn wa, meeting ń lọ ojoojúmọ́ là ń sọ fáwọn èèyàn. Àwọn tó máa ṣe, tó máa bójútó wa, wọ́n gbọ́dọ̀ jẹ́ àwọn tí wọ́n ní òye. Ẹ dúró ti ìbò títí from your polling booth to your collation center. Ẹ mọ̀, lọ́pọ̀lọpọ̀ gbà míì, ibi tí wọ́n ti ń rẹwà jẹ leléyìí, bóyá àwọn INEC tán wá, àwọn APC á lọ fi mọ́tò gbé wọn, á lọ fi mọ́tò gbé wọn, àwọn náà máa tún fi mọ́tò gbé wọn lọ sí collation center. Tí ọmọ ẹgbẹ́ mi bá fẹ́ darapọ̀, wọ́n á ní rọ́, ẹ̀yin náà lọ gba mọ́tò tí yín. So from there, láàárín ibi tó ti gbé mọ́tò yẹn, àwọn tí ọmọ ẹgbẹ́ wọn méjì ló wà ní mọ́tò, àwọn náà ní mọ́tò náà gbé, wọn á ní kò sáyè, kò lè gbà. Oríṣiríṣi nǹkan ló ṣe, ṣùgbọ́n sìn a lè fààyè gbà yẹn mọ́. It has to be neutral. Kò dandan kọ́ ni tí APC méjì bá wà, ẹ jẹ́ kí ADC méjì náà wà bẹ́ẹ̀. Tí yóò bá ní sí, ẹ jẹ́ ká méjèèjì jọ monitor wọn débẹ̀ from that place to the collation center. A gbọ́dọ̀ mójútó gidi. So gbogbo ìyẹn náà là náà ń ṣiṣẹ́ lé lórí. Àwọn èèyàn wa náà, àwọn tó dẹ̀ competent, tí òye ti yé nínú òṣèlú, àwọn tó ti jìyà òṣèlú, táwọn náà pa ah, òṣèlú dùn, ẹ jẹ́ ká náà débẹ̀, àwọn náà là á fi sí system. So wọ́n á lè wò pé àpò yẹ ká jìyà ẹ lọ títí, ẹ jẹ́ á ṣe ohun tó yẹ láti ṣe láti defend ìbò àwọn èèyàn. Irú ẹ̀ a lè ṣe aláìfẹ́ irú ẹ̀ kù, a lè ṣe aláìfẹ́ irú ẹ̀ kù. Bíbélì sọ̀rọ̀ kan, àwọn ọmọ ẹ̀yìn Jésù wọ́n lọ bá wọ́n ní, "Olúwa wa, èpò kéde tá a gbìn, èpò àlìkámà lélẹ̀, èpò wà nú ẹ, ẹ jẹ́ ká fa èpò ìtù." Onírọ́, ẹ jẹ́ kí èpò àti àlìkámà kó máa dàgbà papọ̀, tó bá ti tó àsìkò, a máa yọ èpò kúrò bẹ́ẹ̀. So wọ́n máa wà bẹ́ẹ̀, kò sí báyìí fẹ́ ṣe, irú wọn máa wà. Ṣùgbọ́n when it come to the time, à á mọ bí a ṣe máa defend ara wa, bá a ṣe máa extract wọn kúrò láàárín àwọn èèyàn wa. Ìjọba ààrẹ Sẹ́nitọ́ Bọ́lá Ahmed Tinubu, ohun tí a rò pé ó yẹ kí wọ́n ṣe, òun kọ́ ni wọ́n ṣe. Torí gbà tí àwọn èèyàn tán dìbò pókè àwọn la fẹ́ kíní kan, wọ́n á ṣe. Ó ṣe láàánú wípé níbi tí bàtà ti ń kan wá tẹ́lẹ̀, tí bàtà tó ti ń ojú ẹsẹ̀ tó ìgbà tó máa tún dé, ìṣe náà tún bu petrol sí ojú ọgbẹ́ yẹn. A ti rò pé tó bá ṣe dé gẹ́gẹ́ bí ẹni tó láàánú mẹ̀kúnnù, bí àwọn èèyàn ṣe ń pè wọ́n gbà yẹn, a ti rò pé nǹkan á rọrùn, ṣùgbọ́n ó ṣe láàánú wípé ọsàn tá a rò pé ó máa so dídùn, kíkan ló ń so. Ìjọba wọn ò ṣe dáadáa níbi ètò ọrọ̀ ajé. Ká ní wọ́n rí iṣẹ́ yẹn ṣe, ètò ọrọ̀ ajé ó lọ bó ṣe yẹ kó lọ, ara ò ní ní àwọn èèyàn. Ṣùgbọ́n níbẹ̀ yẹn, àwọn èèyàn tó wà nú ẹgbẹ́ wọn, even àwọn tó wà nú ẹgbẹ́ APC gan, àwọn náà mọ̀ wípé nǹkan ò rọgbọ, nǹkan ò rọgbọ, ṣùgbọ́n they will have to defend their party. Ṣùgbọ́n àwa tá a wà ń ta tá a rí, a mọ̀ pé kò ń ṣe bí ó ṣe yẹ kó lọ lélẹ̀. So pẹ̀lú bọ́yẹ ṣèjọba, bí ìjọba ó ṣe lọ, àwọn èèyàn náà máa dìbò, àwọn èèyàn náà ti rí. So kò ń ṣe ìbò ẹnìkan, ìbò ìlú ni, gbogbo èèyàn lára kan, gbogbo ìlú lára kan. So when it comes to the time, tí àkókò bá tó, people will defend themselves by voting for a candidate of their choice. Gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan wípé 2023, àwọn ah, ọmọ wa ló wà bẹ́ẹ̀, ọmọ wa ni ẹjọ́ ṣe, ọmọ wa ni ẹjọ́ ṣe, òun náà ló bá débi tá a dé lẹ́nu. So eléyìí ti kúrò ní pé ọmọ wa ni ẹjọ́ ṣe. Tí ará ilé ẹni bá ń jẹ báwo lẹ́yìn Yorùbá ṣe máa ń sọ, tí ó bá jẹ ẹ̀fọ́ tó ní kòkòrò, wọ́n ní yànnùyànnù ẹ̀ àìbá kò ní jẹ́ kéèyàn sùn lóru. Ọmọ wa ni ẹjọ́ ṣe, òun náà ló jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà débi lónìí. Ṣùgbọ́n ọ̀rọ̀ eléyìí kò ń ṣe ọ̀rọ̀ ọmọ wa ni mọ́. Ó ti ṣe àti rí nǹkan tó ṣe, ṣùgbọ́n ẹ jẹ́ ká jẹ́ kẹ́lòmíì náà ṣe. Eléyìí sọ̀rọ̀ tí ara eléyàn bá disappoint yàn, èèyàn ò tún lè fún second chance mọ́. Mo ti mọ nǹkan tó what, mo ti mọ nǹkan tó lè ṣe, àá gbé fún ẹlòmíì láti ṣe. So ó lè ilé ẹ lè jẹ́ second house ẹ, first house ẹ lè jẹ́ Àlìmọ̀ṣọ́, ṣùgbọ́n we have seen the best he can do. Nǹkan lè ṣe náà náà ti ṣe yìí. So gbogbo èèyàn lára ni gbé tax lórí ilé, gbórí tax Ní pé ìlú tó máa develop ó ní the tax, but kò ń ṣe ẹ̀kan náà. You implement it step by step, but kò ń ṣe ẹ̀kan náà á dá gbogbo ẹ̀ lórí àwọn èèyàn. Àwọn èèyàn ò use mọ́ system yẹn, ó máa wọ̀ wọ́n lọ́rùn. So tó ń bá dé ọkà bọ̀, ṣùgbọ́n lálìmọ̀ṣọ́ yìí, àwọn èèyàn gan ti decide pé they are voting out APC. Kò sí nǹkan tó bà wá lẹ́rù tàbí tó fẹ́ bà wá lẹ́rù bẹ́ẹ̀, because the foundation was prepared. Wọ́n ti ṣètò ẹ̀ dá, wọ́n ti ṣètò ẹ̀ before. Gbogbo àwọn pé wọ́n jáde àṣẹ jáde, ẹni tó bá padà jáde náà ní gbogbo ẹgbẹ́ ní ADC, ohun tí party bá sọ ni. We have the constitution, so ohun tí constitution bá sọ la fẹ́ tẹ̀lé. Kí ni constitution sọ? Constitution is the party. Kò ṣe pé nǹkan táwọn kan bá sọ, ok, constitution tẹ́ni yẹn tó bá win, tó bá jẹ́ òun ló win, òun náà ló emerge. So the member has to support him láti ṣe dìbò fún gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Àjọṣepọ̀ pẹ̀lú alága ADC Lagos State àti àwọn local government tó kù, àjọṣepọ̀ tó dánmọ́rán ó wà láàrin wa, because wọ́n pé gbogbo all the local government, gbogbo local government pátápátá, we give report to our state chairman on daily basis. Any activities a receive àlejò, a ṣe anything, we give report. Ohun báyìí la ṣe, nǹkan báyìí la ṣe, ibi tó bá kù díẹ̀ káàtó wa, ẹ má ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ mi. Ok, tó bá dọjọ́ mi báyìí ní kẹ́ ṣe. So àjọṣepọ̀ tó dán mọ́rán ó wà láàrin wa. So every day, at least once in a week, àjọ máa jókòó, àjọ máa ṣèpàdé tí gbogbo local government máa give report, ibi báyìí la dé, ibi báyìí la ṣiṣẹ́ dé. So kò sí nǹkan kan tó dàbí ìjà láàrin wa. So we have a cordial relationship. Àjọṣepọ̀ tó dán mọ́rán ó wà láàrin gbogbo wa. Wọ́n gba oyè lọ́wọ́ Ralph Nwosu. Ralph Nwosu, òun ló ti jẹ́ chairman, pioneer chairman láti ilẹ̀. So willingly ni, because he has passion for Nigeria, he wants a great Nigeria, he wants a new Nigeria. Okay, party wa ideology pé we have structure. Àwọn ètò òun tí mo ṣe ó ti tó, tí mo ti ṣe bóyá bí party chairman almost bóyá bí 20 years, ẹ jẹ́ ká wá àwọn tó competent ibi tí mo ṣe dé yìí tí wọ́n lè drive ọkọ̀ ADC from national to grassroots. Ẹ jẹ́ ká wá àwọn tó lè ṣe. That is when we have David Mark, the former governor of Osun State, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá. Ibẹ̀ ní gbogbo wọn ti wá. Even most of àwọn iṣẹ́ yìí kò ṣe ẹ̀yìn David Ralph Nwosu fúnra ẹ̀ wípé àwọn tọ́pọlọ wọn jí pépé ní òṣèlú, ẹ jẹ́ ká kó wọn papọ̀. So kò sí problem, kò sí ẹlẹ́yàmẹ̀yà. So in Lagos State ADC, we are one and we are following the directive of the national. So kò sí ìpínyà láàrin wa ní Lagos State national. So ohun tí national bá sọ là ń ṣe, ohun tí state chairman wa bá sọ ní gbogbo local government ń ṣe. Àjọṣepọ̀ tó dánmọ́rán ó wà láàrin wa. So àwọn bàbá wa nínú òṣèlú nìyẹn. Bàbá ní à lọ́ṣèlú lálìmọ̀ṣọ́ ní Lagos State, àwọn aṣíwájú wa nìyẹn, àwọn bàbá wa nìyẹn. Tó àjọṣepọ̀ tó dánmọ́rán wà láàrin wa. Kò sí ohun tó ń lọ lálìmọ̀ṣọ́ tí a fi tó wọn létí tí wọn ò mọ̀. So àwọn tó bá dẹ̀ ká náà ti fún wa lámọ̀ràn, wọ́n fún wa lámọ̀ràn, ẹ ṣe báyìí o, ẹ ṣe báyìí o. So tá a bá dẹ̀ náwọn ìpèníjà kan, bàbá, ibi báyìí, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ rìn báyìí. So we have a cordial relationship. Àjọṣepọ̀ tó dánmọ́rán ó wà láàrin wa. Ní gbogbo ìgbà à á fún wọn report torí ilé wọn náà lélẹ́yìí. So àwọn lẹ́ni àkọ́kọ́ lálìmọ̀ṣọ́. So we give report to him. Wọ́n dẹ̀ mọ̀ bó ṣe, àwọn náà dẹ̀ fún wa ní ọ̀rọ̀ ọgbọ́n gẹ́gẹ́ bí àgbàlagbà nínú òṣèlú, àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé, bá a ṣe máa tayọ, gbogbo ẹ̀ náà làwọn náà fún wa. Ẹ a sọ̀rọ̀ lórí ẹ̀. Ohun tó ń lè sọ fún wa náà ni pé irú ẹ̀ ò lè ṣe kó má ṣẹlẹ̀, wípé tá a bá ti ní dojúkọ yẹn, á jẹ́ wípé a kójú òṣùwọ̀n tó, wípé tí irú tó fi mú tá a fi rírú ẹ̀ yẹn túmọ̀ sí wípé a ti wà ńlẹ̀.
Ẹgbẹ́ òṣèlú APC rí wa gẹ́gẹ́ bí alátakò tí ó kójú òṣùwọ̀n ni wọ́n ṣe gbé ìwà yẹn jáde. Ṣùgbọ́n ká ní nísìn tí PDP bá máa pe mítì lónìí sọ́fẹ́lẹ́ takò tó wọ́n mọ̀ pé kò sí nǹkan kan bẹ́ẹ̀ mọ́. So a jọ sọ̀rọ̀, a dẹ̀ ti jọ forí ẹ̀ tì síbì kan. Ìgbésẹ̀ tó kù, ó ní ibi tá a máa tún gbà jáde. Ìmọ̀ràn tí màá fún gbogbo ọmọ Nàìjíríà náà ni wípé a ti rí bí gbogbo ẹ̀ ṣe lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àsìkò tá à ń lọ yìí, àsìkò tí a fẹ́ gba ìjọba ni. A dẹ̀ lè fẹnu gbà, a lè jókòó sínú yàrá ká ní a fẹ́ gba ìjọba kíní kan. Kí gbogbo àwọn èèyàn pátápátá, gbogbo àwọn tó máa rí pé yes, ibi tí Nàìjíríà dé lénìí kò bá wọn lára mu, kí wọ́n jáde, kí wọ́n lọ gba ìwé ìdìbò wọn, kí wọ́n lọ ṣe. Ẹni tí bóyá dìbò, bóyá APC ṣe dá, bóyá kò ṣe dá, tó ò ní voters card, ó lẹ́nu ọ̀rọ̀. Ṣùgbọ́n tó bá tẹ̀ wá dìbò fún APC, tí APC ṣe dáadáa, ah, ó máa ṣìbò tẹ o. Ṣùgbọ́n wọn tó ò ní káàdì, kò sọ̀rọ̀ lẹ́nu ẹ. So kí gbogbo àwọn ọmọ Nàìjíríà pátápátá nílé lóko, kí wọ́n lọ gba ìwé ìdìbò wọn. Tó bá dẹ̀ di àsìkò ìdìbò, kí wọ́n dìbò fún ẹgbẹ́ òṣèlú ADC. Whosoever tó bá emerge as presidential candidate at national level, kó dìbò fún. Whosoever tó bá emerge as governorship candidate in Lagos State or throughout all the state, kí wọ́n dìbò fún, torí ẹgbẹ́ òṣèlú ADC, ẹgbẹ́ òṣèlú olóríire ni, ẹgbẹ́ òṣèlú tó ń fi ti mẹ̀kúnnù síwájú ni, ẹgbẹ́ òṣèlú tó ka obìnrin kún inú ètò ìṣèjọba ni, ẹgbẹ́ òṣèlú tó wò pókè àwọn tó wà bíbá yìí, àwọn ọ̀dọ́ la fẹ́ tì lẹ́yìn. Àti ìsàbá gbogbo Lagos State ń sìn, let me say from Lagos State, gbogbo àwa tá a jẹ́ LGA chairman, we are all youth. Ẹgbẹ́ òṣèlú tó fi ti ọ̀dọ́ ṣe ni. So kí gbogbo àwọn èèyàn, àtọ̀dọ́, àtàrúgbó, àtàgbàlagbà, àtọkùnrin, àtobìnrin, ẹ jẹ́ ká lọ gba ìwé ìdìbò wa alálòpẹ́ wa. Tó bá di ìgbà election, ẹ jẹ́ á dìbò fún ADC. ADC, wọ́n ní ètò rere fún àwọn arúgbó, fún àwọn ọ̀dọ́, fún àwọn obìnrin. Wọ́n ní ètò fún ìgbé ayé tó rọrùn fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kò sí tàbá ní òbẹ̀ wá lẹ́rù, ó bá wà lẹ́rù gbọ́n kí la fẹ́ ṣe. Gẹ́gẹ́ bí orí wa kan nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan. Àwọn Yorùbá náà dẹ̀ ní ibi tó bá le báyìí láti ń bọ́ ọmọkùnrin. So ọmọkùnrin tó bá fẹ́ tó dáńtọ́, ibi tó le láti máa bá. So we are ready to face challenges. So ẹni tí ó bá sá fún challenges kò lè grow, kò lè dìde. So we are ready to face it. So a dẹ̀ mọ̀ pé bó ti wù kó le tó, bó ti wù kó pọ̀ tó, lágbára Ọlọ́run, Ọlọ́run á mú wa borí. Yeah, lórí Facebook, a wà lórí Facebook, ADC Alimọ̀ṣọ́ LGA, ADC Alimọ̀ṣọ́ LGA lórí Facebook, a wà bẹ́ẹ̀. So gba àwọn activities wa, gba information wa, ó wà lórí ADC. Bá dẹ̀ pọ́n fẹ́ pè wá náà ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n lè pè wá, tó lè pè mí sí láti bẹ̀. Ẹni tó bá wà ní ward, a lè sọ ward fún ọ, nọ́mbà ward chairman 07069188124.